Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédéé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, ètò Ọmọ Oòduà náà ni o tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń ṣe gudugudu méje tòun yàyà mẹ́fà tọ́ba mi Èdùmàrè tí ń bá wa fèrè sí i. Àkùbójú ọjọ́ ìní ti rí àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀, àkúpalẹ̀mọ́ ọdún iléyà o. Gbogbo àwa mùsùlùmí, ẹ̀mí gbogbo wa á ṣe púpọ̀ ọdún láyé. Tó ètò tèní rèé ń ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde wa yìí o. Àwa ohun mi kẹ́ bá wá pèrè yín fìdí lábẹ́ bá ń fìdí yín ta pèrè mọ́lẹ̀ ká kàn lágbá mi ètò tòní. Àkúkú ń dá gbogbo ọgbọ́n, gbogbo ariwo tá a mọ̀ pa náà là ń pa síbẹ̀, ń tá a máa fẹ́ ó ṣe ò máa ṣe. Ìlú Uromi ni máa kọ́kọ́ mú wọ̀yà o, ní Uromi land nípínlẹ̀ Edo. Níbẹ̀ ni ọwọ́ tún ti ba ìkan lára àwọn ẹ̀hún tá àwọn tá à ń wí yìí o, àwọn Fúlàní tí wọn ò yé torí bọnú igbó wa, tí kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n ń torí bọnú igbó yìí ju láti fi gbó bora, máa ṣiṣẹ́ bí máa ṣàwọn èèyàn ní ṣùtá. Tó wọ́n bí léèrè ọ̀rọ̀ o lẹ́yìn tọ́wọ́ tẹ̀ tán tí wọ́n dá jókòó. Wọ́n ń jẹ́ kó yé wa nínú fọ́nrán ọ̀hún wípé àwọn yòókù ẹ̀ ń kọ́, ibo ni wọ́n wà, báwo làwọn ṣe lè rí wọn mú, bó bá lè ṣeé ṣe kóun ó jẹ́wọ́ fún wọn kí wọ́n ó yọ̀ǹda òun kóun ó máa lọ. Tó ẹ̀hún béèyàn bá gọ̀, wọn a máa ní ara ẹ̀ náà ni ó ti yọ, yóò yọnu wa ẹ̀. Èmi ò ní fẹ́ gbà yín lákòókò ju o lórí ètò tèní, nítorí pé mo mọ̀ pójú yín á ti wà lọ́nà bí mo ṣe sọ yìí. Ẹ wá jẹ́ kí n mú yín o, ká jọ kẹ́sẹ̀ rìn délẹ̀ Uromi, ká gbàlàyé èyí tí wọ́n ń bi léèrè tó dẹ̀ ń fún wọn lésì ẹ̀. Bá a bá wá lọ, tá a bá padà dé sórí ètò, àwa ń tẹ̀síwájú nítorí pé a àti lè dákẹ́ lórí ọ̀rọ̀ wọn o. Bákan lọ́wọ́ ṣe tẹ eléyìí, ó dẹ̀ dá mi lójú pé àwọn tó kù náà, Ọlọ́run á fi wọn fún wọn mú o, nítorí pé irú èyí ò dáa o, irú èyí ò dáa. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí ná. Bá a bá wá padà dé, káwa wá tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
People plenty for the hostel. Na up una dey stay or na down una dey stay for the hostel?
Na that one it said down. Na that one.
See, you go gree tell us where the other people dey, make dem leave you? You gree tell us where the other people dey, make dem leave you? You no gree.
Na
you get this one? Wetin I use this one do?
This one.
Wa re wo bọ pẹ da wo ẹsùn na re. Iye mi ọmọ bọ na. Sọ wọn jaro bọ sọ wọn sí da pa ló ga jẹ náà da tó tó anya.
Na another person give me this one. No be me buy am for money.
Where you say the house dey for Agoeti?
My house. Na here, na here dey na where I tell you.
Para Agoeti. Paramount side. Na upstairs or na downstairs?
Na down. Na that people go to take down.
If you go to enter that road, what side?
If you enter road where I go 80 there, if you pass like that, you go see just where you follow. Go where you no know where the woman dey say you go.
Igbo.
Paramount abi. If you that road where you go Paramount, you no see just there.
Huh?
You no see just there. If you just, you go see big ocean.
Okay, who dey buy food come give una for bush?
Nobody.
Which machine dey bring food come for una?
No, no dey machine wey go carry food.
Okay, if una carry person, una carry am go bush, abi? Eh?
Una carry the person go inside bush. Okay. So if dem wan give una money, who go dey collect the money? Na your brother collect the money? Where the money now? Where that your brother now?
No, no, not me get money already. If I get money too much.
Ẹ káàbọ̀. Òun lẹ ti gbọ́ tẹ́ ẹ ti wò yẹn o. Èyí tọ́wọ́ bà nù wọn nítorí pé wọ́n ní wọ́n sì kù gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ gbọ́. Wọ́n wá ń bi léèrè pé àwọn tó kù ẹ̀ ibo ni wọ́n wà. Ó ń jẹ́wọ́ fún wọn o. Ó ń ṣèwọ̀nba àlàyé tó lè ṣe fún wọn. Wọ́n bi léèrè pé tẹ́ ẹ bá kóyàn ẹ̀ kó wọn nugbó ní bẹ́ẹ̀ ni àbí tó kẹ́ ẹ bá lè mọ̀ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kẹ́ ẹ fetí gbọ́ ìwọ̀nba ìfọ̀rọ̀wálẹ́nuwò tí wọ́n ṣe fún un. Ẹ máa bá ń like, ẹ máa bá mi share o, nítorí pé àwa ò ní rí kálá rí, a dẹ̀ ní sọ kálá sọ bẹ́ẹ̀ mọ́, nítorí pé ní tá a bá mú wá fún yín, a máa jẹ́ kẹ́rì ẹ̀ dúró báyìí. Bá a bá ń sọ lójú ẹlòmíì, ariwo lásán là ń pa. Ṣé bó ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá náà? Tilẹ̀ Uromi ni mo mú wá fún yín. Bó bá tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, á tún jẹ́ kẹ́ ẹ gbọ́, á jẹ́ kẹ́ ẹ rí. Nítorí pé àwọn ará, mò ń sọ, à ń sọ fún yín pé kò síbi tí ìṣe wọn ò sí, ọwọ́jà wọn. Mo gbọ́ ọ̀rọ̀ kan lánàá, bó lè jẹ́ pé fọ́nrán yìí ó ti pẹ́ o, àmọ́ mi láǹfààní àti rí. Nítorí ẹ̀ lèmi ò ṣe, nítorí pé mo mọ̀ pé púpọ̀ nínú yín lè ti gbọ́, kẹ́ ẹ dẹ̀ ti wò. Chief, ẹ bá rántí pé wọ́n ń gbé priest kan, prelate kan ti ìjọ Methodist, ẹ̀hún Pastor Sam ṣé Kanu Uche lórúkọ prelate ọ̀hún. Nígbà tí prelate yẹn dé, ó ń ṣe àwọn àlàyé kan lórí ìmúrasílẹ̀ àwọn Fúlàní yìí látara nǹkan tó ń gbọ́ wípé wọ́n jẹ́ kó yé àwọn, wọ́n jẹ́ kó yé òun wípé slightest signal àwọn ń dúró dè láti ṣe kíni. Slightest signal yẹn kí ló dúró fún? Ṣé ẹ mọ̀ pé àròkò ló ń pa? Bóyá ó gbọ́ jù báyẹn lọ, àmọ́ ó ṣẹ́nu ọ̀rọ̀ po. Ó wá ń jẹ́ kó yé wọn, yé àwọn èèyàn nínú fọ́nrán tó ṣe yẹn lẹ́yìn tó jáde lọ́wọ́ wọn ni o. ₦100 million ni wọ́n ní bàbá yìí fi gbára. Ẹlòmíì ìjọ tó ti bí tó ti ń ṣiṣẹ́ kò tí tó 20 million jọ. Àwọn dẹ̀ kóra wọn jọ sínú igbó lẹ́ẹ̀kan ṣoṣo ni wọ́n gba ₦100 million. Bàbá yìí dé, ó wá ń ròyìn, ó romi ẹnu tó ìrìn tí wọ́n fi rìn, iṣẹ́ tí wàhálà tí wọ́n fi ṣe at that age. Ẹ wo fídíò yẹn, mo dà pé mo ṣe àṣì ní. Ẹ jẹ́ n ṣàfihàn ẹ̀ fún yín kẹ́yìn náà gbọ́, kó má dàbẹ́ ní pé mo ń yá, kó má dàbẹ́ ní pé mo gba ọ̀rọ̀ sọ lẹ́nu bàbá yẹn fún yín. Bẹ́ẹ̀ bá tí ì wò ni o, ẹ̀ láǹfààní àti wò lórí ètò lẹ́nìí. Kẹ́yìn náà gbọ́ àwọn àlàyé tí bàbá yìí ṣe nípa àwọn Fúlàní, kẹ́ bá lè mọ̀ wípé àti Yorùbá àti Ìgbò àtàwùsá àtàwọn ẹ̀yà míì tó kù, torí pé bàbá yìí sọ pé wọ́n ń kílèmù pé Fúlàní ló nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ń là á kó yé yín, ẹ jẹ́ ẹ lọ gbọ́ fúnra yín kẹ́yìn náà gbọ́n tó wí mbẹ̀. Ẹ gbọ́, torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni. Bàbá yìí ń jẹ́ kó yé wa wípé àwọn ará bíi wọn ò mú ní kékeré, wọ́n ti múra tán already. Débi pé ó ń dárúkọ pé wọ́n ń bi òun léèrè pé ṣé òun mọ Lagos Ìbàdàn Expressway, pé gbogbo bẹ̀ làwọn ti cover. Bẹ́ẹ̀ ẹ farabalẹ̀ lórí ètò tèmi, ẹ má bá mi pín, kẹ́ ẹ má bá mi like ẹ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu bàbá yẹn fúnra rẹ̀ ni, kó má dàbí pé àhesọ àbí àhẹgbọ́, nítorí pé àwọn Fúlàní ò láàánú lójú. Àìwá láàánú wọn lójú yẹn, ṣe rí pé ìkórìíra tí wọ́n ní, wọ́n ní fún Yorùbá, wọ́n ní fún Yíbò, wọ́n ní fún Haúsá. Kí ló wá bí ìkórìíra yẹn? Ihun tó jẹ́ káwọn tí wọ́n jẹ́ olórí bá wa ṣẹ́lé lórí nìyẹn, wípé kí, because ìyà tí gbogbo ọmọ orílẹ̀-èdè ń jẹ lẹ́nìí, a lè sọ pé nìkan báyìí ó mọ kókó ohun tó bí ohun tó fà á. Ṣùgbọ́n àwọn àgbà kan wà, bóyá nílẹ̀ Yorùbá, bóyá nílẹ̀ Ìgbò, bóyá láàrin ilẹ̀ Haúsá, tí wọ́n ti bá wọn tí wọ́n kọ́kọ́ lògbà ṣáájú, tí wọ́n ti jọ lògbà tọ́lọ́run dẹ̀ ṣiṣẹ́ wọn kò sórí ilẹ̀ ayé. Ṣáwọn bàbá yìí, ṣé wọ́n mójú kó ìṣòro yìí ṣá? Ṣé wọ́n lè tú ọmọ orílẹ̀-èdè yìí lẹ̀ nínú ìṣòro yìí ṣá?
Nítorí pé ọwọ́ táwọn ará bí yìí ń gbé ó kọjá bẹ́ẹ̀ o. A kàn mú wá fún yín lẹ́yọ̀yọ̀ bá a ṣe ń rí ni. Ìgbẹ́kẹ̀yìn tẹ̀ wáyé náà lè máa gbọ́ bó ṣe ń lọ o. Àwọn Fúlàní ò tí ì fi orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn lẹ̀ o, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni, ẹ ní sùúrù, màá ṣàfihàn ẹ̀ fún yín bó bá délẹ̀. Ó ti yé, mo á jẹ́ kẹ́ ẹ gbọ́. Àmọ́ ẹ jẹ́ n ṣì máa bá àròyé tèmi lọ báyìí náà. Kí ló dé? Bọ́n bá so ẹran mẹ́ran, wọn á lẹ́ran ò gbọdọ̀ kẹran pa. Ṣé ǹjẹ́ ìṣe pé lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kẹran mérò nígbà táwọn ẹran yẹn tí wọ́n da aṣọ èèyàn bora gẹ́gẹ́ bí èèyàn? Nítorí pé n tó ń ṣẹlẹ̀ yìí, ṣé èèyàn ló ń bẹ orílẹ̀-èdè yà ni, àbáǹjọ̀nú, àbíwín, àbẹ́ranko? Torí àmọ́ ta fẹ́ fi wọ́n wé, wọn á daṣọ dúdú bojú, wọn á fi inú igbó ṣe lé, gbogbo wa wọn sójọ tèèyàn. Bàbá wa wò lọ, tá a bá wò bọ̀, ṣé wọ́n wà nínú ẹ̀yà tá a lè sọ pé ó yá, ìlú rèé o, ẹ jẹ́ a jọ gbé pọ̀, tí ìrẹ́pọ̀ yín dẹ̀ máa máa dàgbà sí i? Nítorí pé inú ìwà èèyàn àti ìṣe èèyàn kò nídìí kéèyàn yẹn, kò nídìí kéèyàn kẹ́ ẹ máa dóde pé kéèyàn wá júwe pé báyìí ní lágbájá ṣe rí. Nígbà tẹ́ ẹ̀ ń wò wá ẹ̀ tẹ́ ẹ̀ ń wò ṣe ẹ̀, ó ti nínú ilé tá a jọ ń gbé. Ìwà èèyàn ló máa júwe irú èèyàn tó jẹ́. Wọn ò wá fi ìwà yẹn, wọ́n ti ń bò ó tipẹ́, wọn ò jẹ́ kó yé anybody. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́ lẹ́nu bàbá yìí? Mo tún ní Fúlàní mi tí mo tún máa ṣàfihàn fún yín lórí ètò tèmi o. Ẹ ṣáà ní sùúrù, kẹ́ máa bá mi pín, kẹ́ dẹ̀ máa bá mi like, nítorí Fúlàní èdè English ló sọ, èdè òyìnbó ẹ wò ló fi sọ gbogbo tó sọ o. Àmọ́ àlàyé tó ń ṣe ni mo fẹ́ kẹ́yìn náà gbọ́, nítorí pé ó ń yọ funfun kúrò nínú dúdú, ó dẹ̀ ń yọ dúdú kúrò lára funfun. Ó ń jẹ́ kó yé àwọn èèyàn pé Fúlàní lòun o, àmọ́ ní tòun o, ìwà tòun báyìí rè, báyìí rè, báyìí rè. Kò wá sọ pé n tó ń ṣẹlẹ̀ yẹn, kò sọ pé kò rí bẹ́ẹ̀. Kẹ́ bá lè mọ̀ nípa àwọn Fúlàní tó, èmi ò sọ pé wọ́n dá o, mo ò dẹ̀ sọ pé wọ́n ò dá, àmọ́ èyí tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó worst. Kò sí ní tá a fẹ́ fi wé eléyìí, worst o. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ṣe é rí pé Ọlọ́run ọba tí ò ṣalábòsí kò jẹ́ káṣírí wọn ó bò, torí bí wọ́n ṣe ń dì bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe ń tú o. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní máa bọ̀ láti ìlú bí tí wọ́n ti ń kóra wọn bọ̀, kí wọ́n máa bọ́ há o, kí wọ́n máa rí wọn dè mọ́lẹ̀, àwọn àtàwọn nǹkan ìjà wọn tí wọ́n kó dání. Àìmọye fọ́nrán ló fojú léde tó jẹ́ pé kì í ṣe èdè tèmi àti yín gbọ́ tí mo lè mú wá, àmọ́ bá a bá ń sọ, bí wọ́n bá ń sọ èdè wọn, èdè tèmi àti yín ò gbọ́ ni. Táwọn ìṣẹ̀lẹ̀ tá a ń sọ yìí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni gbọmọ gbọmọ gbọmọ. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n pa ẹni tó ní mọ́tò báyìí, tí wọ́n pa sínú mọ́tò. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n pa ẹni tó ní mọ́tò, tí wọ́n tún wọ́ wọnú igbó lọ. Mélòó mélòó la fẹ́ máa sọ, mélòó mélòó la fẹ́ máa kà? Àmọ́ ìtẹ́ tá a bá mọ̀ pé ìtẹ́ wà lè máa gbọ́, tálàyé ẹ máa yé yín, tẹ́ ẹ̀ dẹ̀ máa nífẹ̀ẹ́ sí, ńlá máa mú wá sójú wòran fún yín. Ló jẹ́ pé àwọn tá a láǹfààní àti mú wá yìí, àwọn là ń mú wá sójú wòran yín. Bẹ́ẹ̀ bá ti ń wò tẹ́ ń like ẹ̀, ẹ máa bá wa share kí wọ́n ó lè gbọ́ láké gbọ́ lóko, káwọn tó wá rọgbọ̀n àga náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé náà láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Aláǹwójútùú sọ̀rọ̀ orílẹ̀-èdè ni, àbí àtòrílẹ̀-èdè Yorùbá àtòrílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè ni, àbí? Àmọ́ nù àìkójọpọ̀ kan náà ńlá ṣìjọ wà, ó dijọ́ náà táṣìá bá tó dúró báyìí. Níjọ́ yẹn la gbà pé ọ̀rọ̀ rí bí wọ́n ṣe ń rò, bá a ṣe fẹ́ kó fẹ́. Àmọ́ nítorí pé ó sì wà bó ṣe wà yìí, ẹ má jà kàn máa dàgbàdo sínú kòtò yangan. Bàbá ta ló fẹ́ gún? Kálukú máa yọwọ́ ẹ̀ bọ́rọ̀ ni, bọ́rọ̀ ni wọ́n máa yọwọ́. Àmọ́ ẹja dó lójú kan, ká tọ̀ sójú kan báyìí kó wó ṣẹ. Bó bá wá wó ṣẹ tán yẹn, tá a yanjú ọ̀rọ̀ ààbò tí wọ́n mú kúrò ńbẹ̀, tí ìtura dé padà, tí rọ̀rùn dé padà, teku lè ké bí eku, torí pé lọ́wọ́ yìí a lè sọ pé eku ké bí eku o, a lè sọ pé ẹyẹ ké bí ẹyẹ. Kì í ṣe pé ọmọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn mọ́, nítorí ìgbé ayé táwọn èèyàn dẹ̀ ń gbé ni. Ọlọ́mọdé ká gbé ìgbé ayé ìnira, ọlọ́mọdé gbé ìgbé ayé wọ̀sí, ìgbé ayé òṣì ìṣẹ́, nítorí pé tó ń bá ọmọ orílẹ̀-èdè kọjá fún tó bá wọn fínra lọ́wọ́ yìí, Ó kọjá tí wọ́n lérò. Renew Hope ní nǹkan tí wọ́n ní ìpolówó tí wọ́n gbọ́ nígbà tí a máa bọ́ sínú ìṣèjọba tuntun yìí. Àmọ́ Renew Hope yẹn, bí wọ́n ṣe ń gbìyànjú kó jẹ́ Renew Hope, àwọn rèé o. Wọ́n bá láwọn dà, àwọn rèé o. Àwọn ẹni à ń wí, àwọn kílà ń kó, àwọn àgbákò ẹ̀dá téèyàn ò gbúdọ̀ jí láàárọ̀ kó gbàdúrà rú wọn pé kọ́ ló ń jẹ́ kó koru wọn lọ́nà. Ó yẹ jẹ́ lọ, ẹjá lọ wo fọ́nrán yẹn. Bá a bá padà dé, kí n má sọ̀rọ̀ jù lórí ẹ̀, àtẹ̀síwájú, ó ti yá.
Bad government. They are Fulani boys. All the eight are Fulani. That they are Fulani boys, and that if any day they see the president, they will chew him. He's their brother that they have disappointed them and disappointed Nigerians. They will chew him raw. Or any of his representatives, they will chew him raw. But I said, well, even though I'm part of government, but I'm a church man. I'm a man Christian. I'm not a government official. They said, okay, that is what has saved you. We would have killed you outrightly without asking for any ransom. But now that you're a church man, let's go. Let's go inside the bush. So we moved and moved and moved and trekked up to 15 kilometers. But I knew that it was from my area. I knew that we were rigmaroling and winding and winding and winding, going up, going down, going up. And eventually at 11 p.m., they said, okay, now we negotiate. Each of us will pay 50 million, and we're going to pay 150 million. I thought it was a joke. I said, we are going to pay 10 million. They said, what? What? Don't say that. They lifted up their knife to cut me. I said, please hold on. They said, we are not going to change you. They're going to pay us 150 million. Eventually, they said, okay, because you are a father. And these boys are between 18, their leader is about 35 years. I told them, all of you are younger than my own daughter and my own, even my son. You are younger than them. I'm supposed to be your father. Say, we know. That's why we are not very harsh with you. Otherwise, Fulani, not even Hausa. So they now say, okay, Oga, let us tell you what we will do. By then, they have taken my Episcopal ring because it's gold plated. They've taken my wedding ring. They've taken this thing. They said, and they took all, ransacked our bag and took all the money. They said, okay, do you know what we do? Pay us 100 million. It's not negotiable. If you talk, we shoot you, kill you, and forget about the money and kidnap others. I said, okay, we will pay you 100 million. So they said, after some time, they said, where is the money? I said, this is Sunday night now. How can we get money this night? And you know that there is this sit at home in Igbo land. You can't afford the money now. Be patient till morning. We make contacts. Then we make contacts within and around Imo and Abia. Make contact from our SOC. My wife's line was not going, so I knew she must have been very depressed and confused. So eventually I was able to get her. I told her my life, oh, nothing had happened. I told my wife, I'll be released, but it's a matter of time. And she told me she had already gathered people to pray. So they were praying. Now, at a time they said, you are delaying them. My bishop of Owerri, they laid him on something, and somebody raised knife that they are going to cut off the head now. The blood will spill on me, and then I'll know they are serious. The other one pointed to I said, don't kill. You need money, we will raise the money for you. So, but the irony of it, what pained me most was where they were situated. The soldiers, all of Fulani extraction, Nigerian soldiers, they were there at Lomara Junction. And these boys were going behind them. Meanwhile, they kept their cows somewhere, numbering about 200, somewhere, down, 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 with some people, and they're all together. People were taking care of the cows, but they were, you know, parading us in the bush.
Until finally they settled somewhere. They said, "When are you bringing the money?" I said, by 12 noon, I will call the people I contacted whether the money had been raised. And I called them. They are gathering the money. Then they had it. They said I will use my phone to talk, that they can't use their phone. They don't want to be tracked. Because if they use their phone, the security forces will track them down. Then I used my phone. I negotiated. I told my people, they said we are raising money. Somebody mentioned we have raised 30 million. I said, SOC, please, any money in the office, life is more important than money.
Yes.
Transfer it to a certain account. Let's pay them that 100 million. And eventually, by 3 p.m., they say, "Call your people." Pick the phone, said, "We have raised 130 million." I said, "Please, give them 100 million." And the package, they said, their leader said, "Package the money." Their leader was born in Igbo land. So a boy from Sudan, but the parents had died. He was born in Igbo land. So he said he was born around Umuahia, Amuzu, where the father was a cow dealer, cow. The boy understood the If you involve police or soldiers or DSS, we will kill you because our life will be at risk. We kill you first. He said, "Down there, don't see that gulf. There are seven decomposing bodies there. In fact, we cut off their head. They are there. So if you like, but we are perceiving the odor of killing human beings." So they said, "Cooperate." So the man, the anchor man, I told him, "What you may do, please talk to the man." The man said, "Go and buy five Ghana Must Go, big, big ones, put 20 million, 20 million into five. Bring it to somewhere, we'll come and take it." Then he said that we should be here with two. Two of them, one was like this one. They pointed gun at us. They said, if the oga said shoot, if we disappoint them, or if they count any bundle of the money and it's not up to 10 million, they will kill us. So they will count it 20, 20 million into five, and then they will tell them to release our phone. They say, "Oga, where we don't want to release your phone is, when we don't want to hold your phone, they will use it to track us, so take your phone." Well, we were there. At the time, they said around 5:30, the youngest boy, who I think is younger brother to their commander, said, "Oga, congratulations, you are free. You can go now. We have got our money, you can go. Let me show you the road." They took us to old road where they wrote, "Welcome to Imo" and the "Goodbye from Abia." You know, we share boundary, old road to Isuochi. Then they say, "You know this road?" I said, "I don't know." I pretended because it's my village. Ihube is my village. I said, "I don't know the place." They say, "Follow this road, you get to somewhere, you will see people there." So I followed the road. We followed the road, three of us, until we saw people. But what pains me most is that these people told us that they are going to bring, after buying enough weapons, they bring all those that have been put in disarray, driven away from Zamfara, Katsina, Sambisa Forest, that they are all coming to locate themselves in Igbo land, that there's no security in Igbo land, that they will come there and then they will deal with us. And that the young man was just flippant. Maybe he took some. He said, "Do you know Ibadan? Ibadan Lagos Expressway? We are in all the bush there. We are everywhere there. We are also in the south south. And so we are waiting for the, you know, slightest signal. We will finish you people and take over this land." So they claim that Nigeria belongs to Fulani. They said that is why we are afraid of, you know, I've been talking about this open grazing and this Ruga.
They have a plan. They have a plan. And I accuse the soldiers who are not non-Christians. Some of them are Fulani. They are part of it. Because they are shooting this man. You know, when our people wanted to comb the bush, the soldiers said, "If you move a step, we'll finish you. Don't go there." So they know where the boys are. They know the location. And what they do is in the daytime, they use their cow to confuse people. Then after some time, the cows will go to rest and they take their gun and do the operation of kidnapping. It's a bad government. They are Fulani boys. All the eight are Fulani. That they are Fulani boys, and that if any day they see the president, they will chew him. He's their brother that they have disappointed them and disappointed Nigerians. They will chew him raw. Or any of his representatives, they will chew him raw. So I said, well, even though I'm part of government, but I'm a church.
Tó ẹ káàbọ̀ padà o. Lákọ̀ọ́kọ́, fọ́nrán tẹ̀ wò yìí kì í ṣe recent o, ó ti ṣe díẹ̀, àmọ́ mo fi pé ìrántí yín padà ni o, nítorí pé gbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀ lè rí, ọ̀pọ̀ lè má rí, ọ̀pọ̀ lè gbọ́, ọ̀pọ̀ lè má gbọ́. Àmọ́ lóde tó tòní, ẹ láǹfààní àti wò kẹ̀dẹ̀ gbọ́, nítorí bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rò pé ó jẹ́ káwọn olórí wa gan ó gbọ́, kí wọ́n ó dì mú, kí wọ́n dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Àwọn Fúlàní ń sọ létí irú àwọn bàbá yìí pé ṣé ọlọ́jọ́ orí bàbá yìí, wọ́n ti ṣètò Ọlọ́run rán wáyé, bóyá wọ́n lo extra time ní ìtókù kan lò lórí ilẹ̀ yìí. Wọ́n wá fi ti ara wọn gbọ́ irú ọ̀rọ̀ báyìí. Wọ́n dẹ̀ bímọ sórí ilẹ̀, wọ́n níyàwó lórí ilẹ̀ yìí. Tán bá lọ tán, inú àyèwò náà fẹ́ wà ẹ́? Irú àyèwò ni wọ́n fẹ́ bára wọn báwọn bá lọ tán? Irú ìfòyà tá a lè sọ pé irú àwọn bàbá yìí ń bẹ̀rù nìyẹn. Tó bá jẹ́ tiwọn ni, irú wọn ò gbúdọ̀ láwọn bẹ̀rù kú mọ́. Àmọ́ atakóró wọn ṣó lè mọ ọmọ inú ẹ̀ wọnú ẹ̀ ni. Ìyẹn ni mo ṣe fẹ́ kẹ́yìn tẹ́ wà nílé kẹ́ tún bá wa gbọ́ o, káwọn ìjọba wa náà dẹ̀ gbọ́ sí i. La ṣe máa ń bẹ̀ yín pé ẹ máa bá wa like, ẹ máa bá wa share, kó àwọn ọ̀rọ̀ yìí lè go viral, kó lè dé tí àwọn tó yẹ kó dé ni, kí wọ́n lè mọ̀ pé iná ti jó dórí kókó, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ara ní í ṣọ́ o, a gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Ọwọ́ ọmọ orílẹ̀-èdè yìí ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré, bómi bú náà ò ṣe gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Ó ń bọ̀, ó ń bọ̀ ni o, kètí ìdè ṣáà ń dóde kó dé ni. Bó bá dé yẹn, irú ẹrù wo la mọ̀ tó dì dání tó fẹ́ wá tú palẹ̀ lójú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ má wàá já dúró de o. Ẹ jẹ́ káwa náà gbó ojú agan tì í ni, kí Yorùbá náà gbójú agan tì í, kílẹ̀ Ìgbò náà gbójú agan tì í, nítorí pé ọ̀run ń ya bọ̀ lọ̀rọ̀ yìí, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ṣe bó mẹ́nu balẹ̀ Yorùbá bẹ́ẹ̀ gbọ́ ni oníṣẹ́ wọn mọ Lagos. Mo sọ lẹ́ẹ̀kan, gbogbo inú gbóyin, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo bẹ̀ làwọn ti wà. A ti ń sọ tipẹ́, a ṣẹ̀ṣẹ̀ máa sọ o. Ẹ tún wá gbọ́, àwọn lọ ní o. Ẹni tó rí yọ tó wálé, ajá tó relé ẹkùn tó bọ̀, ẹja máa kí wọn kú ewu ni o, nítorí pé wọ́n rówó ni o. Ṣáà náà gbóhùn tí wọ́n ní wọ́n fáwọn wípé táwọn bá disappoint, táwọn bá rówó yẹn, àwọn ó pa yín, àwọn ó gbàgbé yín, àwọn dẹ̀ gbàgbówó. Ṣáwọn yẹn ṣán níbẹ̀rù Ọlọ́run tí wọ́n láwọn ń sìn? Ṣán nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn tí wọ́n láwọn ń sìn? Béèyàn bá ń sin Ọlọ́run ọba, tó bá rèèyàn Ọlọ́run ẹgbẹ́ ẹ̀, kí ló yẹ kó ṣe? Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, bàbá ìsọpá àwọn ọmọ pa àwọn òun ṣe politician o. Ó tún mẹ́nu bọ̀rọ̀ kan bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé ó dárúkọ president yẹn, bàbá yẹn prelate tó sọ̀rọ̀ yìí, wọ́n dárúkọ àwọn representatives ìgbà àwọn Fúlàní tún lérí wípé bó jẹ́ àwọn náà, àwọn pa wọ́n rọ̀ ni. Ta ni gan ni wọ́n ń lépa? Ṣáwọn ọmọ ìlú ni wọ́n ń lépa náà, àbáwọn olórí ìlú? Kò sẹ́ni tí wọ́n irú jó tí wọ́n ń jó báyìí, kò sẹ́ni tó mọ irú jó tí wọ́n ń jó o, nítorí pé bá bá wọn káàkiri inú igbó, ẹ mọ̀ pé àwọn aráabí ń ṣàjọyọ̀. Èdè wọn tá a kàn gbọ́ ní òun jẹ́ kí èmi fẹ́ máa gbérú ẹ̀wà sí ojú wòran fún yín, torí pé èdè wọn náà wọ́n máa fi kọ́ lálá. Àmọ́ bẹ́ẹ̀ bá kàn wọ́n nínú igbó tí wọ́n máa ń wà, bẹ́ẹ̀ ni wọ́n máa yìnbọn para bí ẹni pé bọ́ yẹn, torí wọn gangan ni wọ́n ṣe ṣẹ̀dá àbọ̀n sáyé.
Kẹ́ bá mọ́rú inú ìṣòro táwọn orílẹ̀-èdè yìí wà o, kì í dẹ́ ṣe pé wọ́n ti jáwọ́ o. Èyí tí wọ́n ṣẹ̀ fọwọ́ bà, mo ti ṣàfihàn ẹ̀ fún yín o, tí wọ́n sì ń wá àwọn tó kù ẹ̀, tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Àmọ́ mo mọ̀ pé àwọn tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wọ́n yìí ṣọ̀dẹ̀, wọ́n yìí sì ṣe dìdìrìn. Àmọ́ bóun bá gọ̀, yóò yọnu wa ẹ̀. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tèmi, torí àròjọ musolókun ọjọ́ yẹn ti ń rebi àná. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share o, kí wọ́n gbọ́ wa ní aké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó àrògùn àgánù máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mú ń bẹ̀. Èyí tí mo mú wá fún yín lẹ́nìí, mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́yìn náà ṣàṣàrò lé lórí pé ṣé ní tí bàbá yìí bá sọ, irú bàbá lọ́jọ́ orí yìí ṣáà lè pẹ̀lú ẹ̀ láàyè sọ ọ̀rọ̀ eléyìí ti kọjá àyè sọ, ó ti kọjá àyè gbọ́ ọ̀rọ̀. Bí ò bá lọ kó rí bẹ́ẹ̀, wọn ò ní dé kán máa wá ròyìn fẹ́yìn tẹ́ wà ń lé pé n tó tí wọ́n ń sọ lọ́hùn rè létí tàwọn o. Ẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ nfikàn kún fún yín. Ṣé ẹ mọ̀ pé lẹ́ni wọ́n jíyàn gbé lẹ́ni nípínlẹ̀ Èkó? Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti jí gbé, wọ́n jọ MD gbé, wọ́n dẹ̀ gbé èèyàn mẹ́ta míì pẹ̀lú ẹ, ó jẹ́ mẹ́rin tí wọ́n jọ ọmọ lẹ̀lẹ̀ bá ní o, wọ́n èso ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ṣé ẹ rí pé wọ́n tún fẹ́ dáràn bọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn ni? Torí àwọn tí wọ́n lé àwọn èèyàn tí wọ́n kó yìí sìn, bí wọ́n bá máa sọ̀rọ̀ sìn, wọ́n á ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó àwọn èèyàn tiwọn. La ṣe ń sọ pé kẹ́yìn ìjọba tẹ́ ẹ wà ń bẹ̀ gangan, ẹ̀yin náà ẹ níṣẹ́ ṣe. Àkóbá lọ̀rọ̀ yìí máa mú wá. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wá bí ò bá jákòbá lù sílùú, á jákòbá ebi àbí táwọn nǹkan míì táwọn aráàfààní ẹ̀jẹ̀ lára àwọn iléeṣẹ́ wọn wọ̀nyí, torí pé àwọn ọ̀gá tí wọ́n gbé yìí ni wọ́n ní wọ́n pè ní ìkan, ó jẹ́ adarí ilé ó dà òun aṣáájú ẹni tí wọ́n nìkan náà ni o, ó dà òun wọ́n ní pépè ní adarí ni níléeṣẹ́ LG, Life's Good àti iléeṣẹ́ Hisense. Ó dà pé ó dà bí ebe iléeṣẹ́ kan náà ló ní àwọn èròjà méjèèjì tí wọ́n máa ń ṣe láti ọ̀dọ̀ wọn. Ẹni tó wá jẹ́ adarí iléeṣẹ́ yẹn gangan àtàwọn èèyàn ẹ̀ mẹ́ta míì ni wọ́n ní wọ́n fọwọ́ kó. Wọ́n ń bọ̀ láti Àpápá, wọ́n wá gọkọ̀ ojú omi, wọ́n ń lọ sí Victoria Island. Bí wọ́n ṣe rẹ́bù wọn lọ́nba nìkan ló yé o. Àmọ́ nígbà tẹ́ni tó jẹ́ agbẹnusọ fáwọn ọlọ́pàá tí wọ́n béè lọ́wọ́ ẹ̀, ó confirm ẹ̀ lóòótọ́, àmọ́ ó ní nǹkan kan, àwọn kankan ni kò sí àǹfààní ẹ̀ fóun láti ṣe, láti dárúkọ ibi tí ó ti ṣẹlẹ̀, ìgbà àtàwọn àtorúkọ wọn, orúkọ àwọn tí wọ́n kó lọ, bí wọ́n ṣe ṣe lálàyé sínú, nítorí pé àyọkà ìwà mo máa fẹ́ kẹ́ gbọ́, mo kàn mú jáde fún yín bẹ́ẹ̀ ni, ẹ farabalẹ̀ gbọ́, nítorí pé àwọn yẹn báyìí ń sìn, wọ́n ti wọ galo wọn báyìí, ibi tí wọ́n kó wọn gbà kò sẹ́ni tí ó yé o. Bẹ́ẹ̀ kẹ́ orí omi ni wọ́n ti kó wọn o. Kẹ́ ẹ bá lè mọ̀ bí kò sí bá a ṣe ń sọ wọ́n wà nù gbó, ibi inú gbó lànà wà, kí wọ́n tún lọ ṣe lórí omi tọ́jú fẹ́ àwọn èèyàn rẹ̀ burú. Kẹ́ bá lè mọ̀ pé gbogbo ọ̀nà ara bí ìfẹ́ máa gbà dí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Á dẹ̀ ń pariwo ẹ̀yin tẹ́ jẹ́ ìjọba tẹ́ wà lókè pé ṣe nǹkan sọ̀rọ̀ yìí. Ó dáa, ògodo ni o tó lóun fẹ́ bó ń légbé tó ń lé ní òsàyè, ó ní kó ṣe góńgó mu gímọ̀ báyìí, ṣé kò èdè lé góńgó gímú, kódà ó sì máa kó góńgó gímú, ó sì ń bọ̀ ní àwùjẹ, àwùjẹ ló sì máa dúró sí, torí pé ojú tí wọ́n fi ń wo ọ̀rọ̀ yìí kò dájú pé kò ń le jù náà, ó ti ń le jù. Ṣé ó dìgbà táwọn ọmọ olùbábẹ̀ ní kẹ́rù wọn jáde lórílẹ̀‐èdè tó ń sá jáde? Àbí nǹkan kan ló máa ń lé àwọn èèyàn kó ń di ẹrù wọn náà? Ìdá tó lọ ń dá ẹlòmíì, Ọlọ́run ò dáadáa pé kó fojú rí nǹkan aburú báyìí tó ń ṣẹlẹ̀, òkè báyìí lọkùnrin máa sá sí. Mélòó mélòó wá ni ẹ̀rọ ọdún táwọn ọmọ orílẹ̀-èdè yìí ní ẹ̀rọ ọdún pé kí ìyà máa jẹ wọ́n, kí wọ́n máa rọ́jú, bí ó bá tí mú tẹ́lẹ̀ ẹlẹ́mìí dání, ẹlẹ́jẹ̀ yìí aláǹdẹ́ra ẹni lọ́wọ́ yìí, tí ó bá tí gbogbo yẹn dání, ṣé bó ṣe wà yìí a máa kópa. Ṣe bí láyé EndSARS ó ní bílù ṣe rí, cash scarcity ó ní bílù ṣe rí, láyé coronavirus ó ní bílù ṣe rí. Ariwo àwọn èèyàn pọ̀ tó yìí náà. Òótọ́ wọn pariwo, wọn sọ̀rọ̀ torí wọn lamentation máa come up, àmọ́ wọn ọ̀rọ̀ tí wọ́n sọ kò tó gbogbo ètò, kò tó ariwo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kẹ́ ẹ bá wá lè mọ̀ pariwo ń ṣẹlẹ̀ ń gbòòrò, ẹ máa lọ fi fọ́nrán kan hàn yín. Ṣé ó ti yé yín? Màá ṣàfihàn fọ́nrán kan fún yín, àmọ́ kí n tó lọ mú ìwọ fọ́nrán yẹn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àyọkà yìí náà, kẹ́ ẹ lè fi mọ̀ yìí pé láti inú ìwé ìròyìn Punch ni o, ẹ má bínú, ìwé ìròyìn Vanguard, Ìròyìn Vanguard, ẹ já lọ gbọ́ná, bá a bá padà dé, à ń tẹ̀síwájú, ó ti yá.
Kidnappers have abducted the managing director of Fawani Company, which represents LG and Hisense, along with three Lebanese while traveling by boat in Lagos. The names of the kidnapped victims have not been ascertained. It was gathered that the victims were abducted around Falomo Bridge while traveling from Apapa to Victoria Island. The Lagos State Police Public Relations Officer Benjamin Hundeyin has confirmed the development. "Yes, it is true. We got the report and we are looking into it. Please, I'm not obliged to state more than that," Hundeyin told journalists. The police PRO could not disclose the identities of the abducted persons. When asked further, Hundeyin said, "I'm not obliged to state the names, when, where, and how it happened for now, but we are looking into it."
Ṣé ẹ ti gbọ́? Kò pọ̀ lóní belenja ni, àmọ́ àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Àmọ́ ń tẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹni tó jágbẹnusọ wọn náà lẹ gbọ́ yẹn o. Torí ẹ̀ náà àwa ò ṣe lè lọ síwájú ju bá a ti dá bá a dé yìí, nítorí pé ó dìgbà táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ wọn dójú àmì. Àdúrà takọ̀ máa gbà ní pé kọ́ ló ń jẹ́ kí wọ́n rí wọn dóòlà, kí wọ́n gbà wọ́n wálé padà látọwọ́ àwọn kìnìún ajé ìkókò ajégúnjẹran wọ̀nyí. Torí mi ò mọ tí wọ́n ń wá kiri, tí wọ́n kàn ní ara lé, aráàlú, ará oko, tí wọ́n ní anybody lára yìí. Èmi ò mọ o. Àdẹ̀rọ onífá tó lè bá wa bí wọ́n àbí tó lè bá wa béèrè pé kí ló ṣẹlẹ̀ gan-an, kí ni tó dé gan-an, ibo ni wọ́n rí mọ́ lórílẹ̀‐èdè yìí? Ṣé bí inú orílẹ̀‐èdè ni wọ́n rí bí àwọn Fúlàní mọ́ ni tó fi di tí wọ́n ń gbé lẹ́nu ara wọn sọ pé orílẹ̀‐èdè àwọn làwọn ní, belongs to them? Àwọn pa Yorùbá, àwọn pa Ìgbò, wọ́n pa Haúsá, àwọn wà jẹ gàba. Ṣé wọ́n fẹ́ dàlù ṣe kẹ́ẹ̀tì? Ẹ wo orílẹ̀-èdè yìí náà bó ṣe tóbi tó yìí. Ṣé ìran ebi mélòó nínú Fúlàní fẹ́ jókòó sí táyè ò ní ṣòfò lọ? Wọ́n wá ní ìlú kan di desert, ìlú kan di hill, ó ń di gbáńdà wo ara tó ń bì nígbà tó ń bá pàlúrun tán, àgbájọ yẹ̀pẹ̀ ìwíǹdì á máa jà, gbogbo á máa kó yẹ̀pẹ̀ jọ, gbogbo àwa di hill tó jẹ́ pé ìlú ni tẹ́lẹ̀. Bó ìlú tógun bá já òkè ń fara rọ̀, bílẹ̀kẹ̀ bá já kò ní pé mọ́ láéláé. Ẹ já lọ wo fọ́nrán yìí kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ níta. Bá a bá padà dé, mo sì tẹ̀síwájú òun èlò ètò tèmi sì tẹ̀síwájú, ó ti yá.
Hello, ladies and gentlemen. I go by the name Ibrahim Panyo Fulbe Zam. I am a Fulani by tribe. Apart from following cows, I have no other business. And I know there's many farmers, apart from farming, they don't have any other business. But I know sometimes my cows used to enter their farm and spoil their farm. I know it is very
Ẹ̀hún ẹ má ẹ káàbọ̀. Ẹ̀hún inú àwọn oníná àwọn náà ni wọ́n ṣe mọ̀nà, wọ́n ṣe mọ̀nàmọ́ná tó. Ẹ̀hún ẹ wo bí níta báyìí máa ṣeré. Ẹ jẹ́ n kọ́kọ́ mú yín lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ Fúlàní tó sọ̀rọ̀ yìí náà, torí pé ọ̀rọ̀ tó sọ yẹn mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o. Ọ̀rọ̀ làákàyè wà nù ẹ̀, àmọ́ ṣé bí tó sọ yẹn, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Nítorí pé ibi tí wọ́n bá dé yìí, wọ́n ti di ejò téèyàn ò gbúdọ̀ nunu fún o, wọ́n á ṣọ̀yàn ni. Kó máa jẹ́ pé ọgbọ́n àti tún máa tọ̀yàn pé ọgbọ́n àti wá ọ̀nà míì tí wọ́n tún lè máa gbà wọlé sí èèyàn lára ni eléyìí tó fẹ́ bí. Àmọ́ ẹ jẹ́ á kọ́kọ́ lọ gbọ́ ná. Àtẹ̀yìn àti mi bá gbọ́ tán o, bẹ́ẹ̀ bá láǹfààní àti comment, ẹ bá ń tẹ́ ẹ bá rò ń pa ọ̀rọ̀ tó sọ yìí, ẹ bá ń comment ẹ̀ sórí comment section, kájọ fojú wò, kájọ fòye gbé. Ó yá, ẹ já lọ.
Hello, ladies and gentlemen. I go by the name Ibrahim Panyo Fulbe Zam. I am a Fulani by tribe. Apart from following cows, I have no other business. And I know there's many farmers, apart from farming, they don't have any other business. But I know sometimes my cows used to enter their farm and spoil their farm. I know it is very painful as a farmer to see a cow inside your farm. You feel it is very, very painful because me, as my own, me, based on my own, if I see any person that like Cut my cow or beat my cow, I feel the pain. I feel it like it is very painful in my mind. So I know that farmers, they used to feel pain if they see cows enter their farm too. But please believe me, it's not all Fulanis that is used to allow their cows to spoil the others' farm. It's not all Fulanis. I know there's a bad amount of us that used to allow their cows to spoil you guys' farm. It is very, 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 very bad. I know you guys must feel the pain. Because apart from farming, you don't have any other business. Like us Fulani, apart from following cows, we don't have any business. But I have one advice to give you guys. Anytime that you catch a Fulani man spoil your farm, please, please, please don't beat him. Just arrest him. Just call him and show him, tell him that so so person, you don spoil my farm. On the manner way. Because you know some of our people, you know how some people are. So you must, like, you must know, you must take it easy. But because I know some farmers, the more they catch Fulani spoiling their farm, they will just carry cutlass or they will just carry, some man, they used to carry gun. They will say they will shoot their cows. But don't try that way. It will not work. I mean, I used to follow cow always. If my cow spoil the farmer's farm, I will find the owner of the farm. I will tell him that my cow don spoil your farm. If I no see him, I will come back tomorrow. If I come tomorrow, if I see him, I will say, so so person, my cow don spoil your farm yesterday. But please, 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 I apologize. So many farmers, they used to say, no problem, I should go. But some of them, they will say, no, I must pay. But I will pay. I will pay. Because I know it's only that farm is the way that they are surviving with their family. So how can I spoil the farm and run? They have family like me. So I must pay.
Tó ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ ńlẹ̀ ń gbọ́ lẹ́nu arákùnrin yìí, ọmọ Fúlàní ni o. Tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gangan, ó ti sọ. Ó ní nínú àwọn Fúlàní, àbí? Ó ní wọn ò rí bákan náà. Ó ní bóun ó fi rẹ̀ ṣe example, àbí? Ó ní tó ewúrẹ́ tòun bá jẹ oko olóko, àbí? Ó lóun máa lọ bá olóko. Ìbéèrè, àwọn ìbéèrè kan ni mo ní tí mo fẹ́ béèrè. Lákọ̀ọ́kọ́, ẹ gbọ́, èmi ò dájọ́ èèyàn o, àmọ́ nǹkan tí mo fẹ́ béèrè ni pé ibo ni wọ́n máa ń wà tí màálù wọn fi máa ń wọnú oko olóko lọ jóko olóko? Nígbà téèyàn kó màálù lọ, tẹ̀lé ń tẹ̀lé màálù yín jẹ kó lọ báyìí, tí màálù wa wọnú igbó, tí ẹ mọ̀nà àti fi sọ̀n dáadáa padà, tó jẹ́ nǹkan tá a padà táwa ń gbọ́ lẹ́nu wọn rè. Tó èmi ò sọ pé ó wíire o, n ò dẹ̀ sọ pé kò wíire, àmọ́ gbogbo téèyàn bá sọ kó mọ̀ pé àwọn èèyàn ó gbọ́, wọ́n á dẹ̀ sọ tí wọ́n lé lórí. Kò ní jù báyìí lọ lórí ètò fún tòní. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà yẹn ṣe, gbogbo ẹni tẹ́ bá mi fẹ́ jẹ́ mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o. Àní fòpin ọ̀sẹ̀ eléyà ní fi ṣàṣemọ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀ aṣojú èmi àtẹ̀yìn àṣẹ t'Elédùmarè. Èmi ní màá wá ẹ̀yin náà ní ìsìn máa bá gbogbo ẹni tó bá ní lọ́gí má padà sáyé mọ́ ni máa bá jábọ̀ fún bí ba lọ́tọ̀ pé àwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè ìpẹ́. Àdìwọ́ lódòdó ìràwọ̀ náà ni mò ń jẹ́, orúkọ mi ò yí padà ò, ìjípò ní mi ọmọ àrísùn ọmọ dábàá. Ọmọ alájẹkújẹ́ ló máa fọ̀gọ̀ sàrà kó méjì pẹ̀lú kú ìjọun tó ti di bàbá jẹ̀mí lọ́mọ elégúnrẹ́ ọ̀tá níbí ọmọ ìjẹjọ. Mò ń dágbére báyìí pé ká sùn láyọ̀ ká jí láyọ̀ o. Kédùmarè kó forun kojú wa. Ọdún iléyà ọ̀la kò ní jẹ́ àṣemọ́ fún gbogbo wa o. Tó ẹran ọdún èyí tá a bá pa tó, Ọlọ́run á bá wa fi àlùbáríkà sí, ọbẹ̀ ò ní sílẹ̀ láṣẹ t'Elédùmarè. Ó dàárọ̀.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.